Aṣojú-ṣòfin làbújá, gbajúmọ̀ olóṣèlú PDP ló lù. Bí wọ́n bá ń sọ ìtumọ̀ kéèyàn rí àánú tó tayọ gbà, ó dájú pé ọkùnrin ọlọ́kadà kan lágbègbè Kaura nípínlẹ̀ Kaduna, ìyẹn Donatus Matthew, ló lè ṣàlàyé dáadáa lásìkò yìí pẹ̀lú bó ṣe jáwé olúborí nínú ètò ìdìbò tó kọjá yìí láti ṣojú àgbègbè Kaura nílé ìgbìmọ̀ asòfin kékeré làbújá. Tó sì jẹ́ pé gbajúmọ̀ olóṣèlú àgbègbè náà tó ti ń ṣojú wọn láti ọdún 16 sẹ́yìn, ìyẹn Ọ̀nàrẹ́bù Gideon Gwani, ló fẹ̀yìn rẹ̀ janlẹ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé yàtọ̀ sí pé Donatus ti ṣe kánsílọ̀ rí lágbègbè rẹ̀, iṣẹ́ ọ̀kadà ló ń ṣe táwọn èèyàn sì mọ̀ ọ́n bí ẹni mowó. Láìpẹ́ yìí tí òkìkí ẹgbẹ́ òṣèlú Labour Party ń tàn nítorí olùdíje fún ipò ààrẹ wọn, ìyẹn Peter Obi, ní Donatus náà ní kóun gba fọ́ọ̀mù aṣòfin lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, tọkùnrin náà sì ti ro ara rẹ̀ pin, òun kò fẹ́ ṣeré ọmọdé ni. Ṣùgbọ́n kàyééfì ló jẹ́ pé nígbà tí wọ́n ka èsì ìdìbò, ohun tí Donatus àtàwọn ọlọ́kadà ẹgbẹ́ rẹ̀ pè ní eré di òótọ́. Níṣẹ́ ló lu Ọ̀nàrẹ́bù Gwani pẹ̀lú ìbò 10,500, 10,508, tí Gwani sì ní ìbò 10,303, 10,297. Níṣẹ́ láriwo ńlá sọ ní gbogbo àgbègbè Kaura, tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà ló ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu jù nínú ètò ìdìbò tó kọjá yìí.